TV, ojú wa tó lé, ojú wa tó kó.
Subscribe to Araba TV channel and don't forget to like, comment and share our videos.
Sunday Igboho lágbára náà yóò sì jáde láìpẹ́ yìí.
Àmín àṣẹ.
Torí pé ọ̀rọ̀ president ìtàlọ́ tó wà ní ìtàlọ́ ọ̀hún, ó ní time táwọn sọ fọ́nà dé ní wàláì sùnmọ́ bìlá ìlàsẹ̀. Gbogbo ẹni tó bá wà lọ́rọ̀ Sunday Igboho kọ́kọ́ má jáde, yóò para rẹ̀ ni.
Àmín.
Sẹ́mu káwọn kan tó kú lé ní láìpẹ́ yìí, èyí tí bẹ̀rẹ̀ sí sáà kankan o, èyí tí bẹ̀rẹ̀ sí sátírà lé wọlé lórí ọ̀rọ̀ Sunday Igboho, èyí tí bẹ̀rẹ̀ bọ̀ sẹ̀sẹ̀ ń fi ẹ̀yẹ́ bẹ̀rẹ̀ pé nígbà tí mo bá wá gbé Àlùkùránì bá a ṣe máa ń ṣe ní Ìlọrin bí tí mo bá rù lérí, torí Àlùkùránì kan bẹ tá a máa ń rù lérí lọrin, tó bá ti dójú ẹ̀yẹn yẹn nísìnyí, òun lá rù lérí lérí ọ̀rọ̀ Sunday Igboho, yìí sì fi yẹn náfìlà 1000 rakàlà máa ń yàn. Gbogbo ẹ tó bá ti wà lọ́rọ̀ Sunday Igboho látòní ní Saturday 29 àbí January tí wọ́n ti gbogbo wọn parí Nàìjíríà ni, àtàwọn tó fara pamọ́ ní òṣèlú, àtàwọn tó fara pamọ́ ní àwọn alájìjàgbá tó àwọn tó ń ṣe ìjàgbara, àwọn kan sọ pé tó bá ti pé àwọn ti gbọ́ ọ̀rọ̀ kú, ó tún ní àwọn ṣe Yorùbá Nation, tó bá tí wọ́n ó ti kò dákẹ́. But gbogbo ẹ tó bá lóun fi ara ní Sunday Igboho, ẹ fi ara ní Sunday Igboho, ara yín lẹ̀ fi ara ní, torí gbogbo wọn parí lẹ̀ Yorùbá.
Àmín.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.